Sister, sister, orúkọ rí mọ̀ fáìn yíyé o. Mo fẹ́ mọ̀ rírá kọ sábà jẹ́ orúkọ ni Sister Fásitì. Fásitì ń ayẹyẹ ọkùtẹ́ èrè yín, ipò ayẹyẹ náà ẹ̀ sọ ní kéèrè, ọkọ ayẹyẹ ọyùn fífẹ́, ibi ayẹyẹ ibi ire kẹtìrẹ̀ líre ni. Ṣé wo dẹ̀ ṣetán náà láti dé ibi ayẹyẹ pẹ̀lú ẹ̀mí ìrẹ̀lẹ̀? Sister Fásitì nínú ìjọ náà ló ní ọ̀pọ̀ rẹ́rẹ́rẹ́rẹ́. Kọ́nìyàn bá wo ìwé Ẹ́sítérì, ìwé Ẹ́sítérì ni ọ̀yà ọba ni, látorí 1 dé ẹsẹ̀ 10, ọ̀nìyàn á rí ìtàn Fáṣítì, á rí líbẹ̀. Ọ̀yà ọba ni, orúkọ ọkọ rẹ̀ òun ni ọba Hausaresi. Lọ́ọ̀tọ́ ọba ti yàn, ó ti fẹ́ ọbìnrin. Ṣùgbọ́n ìjọ kan nǹkan ṣẹlẹ̀ láàfin. Ẹ ṣe pé Ọlọ́run lọ́ sí kọ́nìyàn kẹ́ a mutí kí a yó kẹ́ rí, ṣùgbọ́n lọ́ọ́lọ́ọ́ ló àkókò ni ọba Hausaresi ó ti mutí yó o, ó dẹ̀ ti ṣàjọ̀dún ni, ó kàn ti lo bí ó fẹ́ lo gba ọjọ́, kò tí ì ṣètò ni, kò ṣe é lọ, kò ṣe é lọ, ó rì ti ṣètò ni, ó ti jẹ rodò, ṣùgbọ́n ìyá ṣàṣè, ó yá ṣàṣè kí hàn èèyàn amúgbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀, èèyàn ìjòyè, èèyàn rákòbá ṣe àkóso nínú òjọba rẹ̀. Gbàkínú rẹ̀ rí jákun dùn, ọ̀ránṣẹ́ ikàn bá ń ké sí ọ̀yà òun o, olórí Fáṣítì, ikàn bá ń ké sí á, wọ́n fẹ́ rí kí ráyé yọ̀ rí ẹwà rẹ̀, kan tí yóò rí kan yá rí bí ọ̀yà ọba ran kan ti lẹ́wà tó ọba líládìde ọba lùgbà ẹnì òní ṣe àkóso. Bó tilẹ̀ jẹ́ pé Ṣúṣánì ní ibi ààfin kì í gbé, ṣùgbọ́n òní ṣe àkóso kéde ayé láti India bá lè lọ rẹ́rẹ́rẹ́rẹ́ sí kéde hàn àgbálá ayé títí kan á mú dé orílẹ̀-èdè Áfíríkà ní Ethiopia. Ọba ní ipò rẹ̀ àtàkóso rẹ̀ àtijọba rẹ̀ èsì bí kéde ní kété ibi hàn kì mọ́ mẹ́rùn bá ní. Ṣùgbọ́n orí lọ́lọ́run mú ṣe lọ́ọ̀tọ́ ọba ti yó nígbà pẹ́ kàn yà ké sọ́yà ń wá kẹ́yà mẹ́ẹ̀dán kẹ́yà mú ẹwà rẹ̀ nì kẹ́yà mú inú òun dùn. Orí lórí jẹ́ o. Ọmọ ọba Fáṣítì ọmọbìnrin sísítàrà ọjà kò mú àáké ọmú kọrí ń yọ̀ yọjú síbẹ̀ nì káàmọ́ farògùn ó dójú ti ọba o. Lọ́ọ̀tọ́ líyó, ṣùgbọ́n nǹkan yẹn ká mọ̀, ẹ̀kọ́ kan Ọlọ́run fẹ́ ká kọ́ níbẹ̀ ni pé orí lórí jẹ́. Ẹ ṣe kọ́ ọba kẹ́yà mọ́ súná, ọ̀wọ̀ kọ́ yẹ kẹ́ mú wọ ọba, ó yẹ kẹ́ mú wọ o. Bóyá ọmọ ọba ni ọ̀wọ̀ kọ́ bá yẹ ká mú wọ, ó yẹ ká mú wọ. Lórí náà bá orí lórí tì í jẹ́. Fáṣítì, ṣọ́ra rẹ o, ṣọ́ra rẹ. Ìwọ náà lè yí ni bá ní wẹ́wẹ́ gbàdúrà kọ́ Ọlọ́run mọ́kọ àyèyẹ ké mú kọ́ Sister Fáṣítì. Ṣùgbọ́n òrẹ̀lẹ̀ kọ́bọ̀ èsì nínú ayé rẹ o. Ìgbéraga, ẹ̀jọ̀ rojúráyè mọ̀ wí ọ̀nìkọ̀kàn ké sí ọ, ọ̀nìkan òun ti gbàdúrà kó o rí òfin Ọlọ́run sí ọ. Ìgbéraga jọ rojúráyè gbàdúrà o, kọ̀ọ̀kan yẹ o. Ìṣẹ̀lọ́jà kò wó látorí dèsàlẹ̀ ọ̀sẹ̀ rẹ̀. Wèṣe ọ̀nì náà, wèṣe ìwọ náà ní akọnu sí, wé àbí ṣe lè ṣìnà. Sister Fáṣítì dẹ́ẹ̀dẹ́ẹ̀dẹ́ o. Ọ̀nìyàn yọ̀ ṣọ̀yà ọba lónìí, ọ̀nìyàn yọ̀ jẹ́ ìlúmọ̀ọ́ká lónìí, ọ̀nìyàn yọ̀ popular lónìí wá, ṣùgbọ́n kọ̀ dọ̀la, kọ́ dọ́ ni èyìn èkù, kẹ́ dọ́ ni kò múra rẹ̀ pamọ́. Ọ̀nì kò ké sí ọ náà bá, ọ̀nì kò yá wí ọ̀wọ́ fẹ́fẹ́ ọba, bóyá wẹ̀ mọ̀ wí ọmọ ọba ọ̀run náà ni. Torí ọ̀nì kọ́ ni kò bá ti dàtún bí, kò dojúlówó ọmọ Ọlọ́run, ọmọkùnrin Ọlọ́run. Ọba ni, bẹ́ẹ̀lì wí bá wí, ọba làyà àtọmọ ọba làyà. Lẹ́yìn orẹ́yìn, Fáṣítì kà á sọ nípa rẹ̀ ni, ó padà tẹ́ o.
Sister, ọba lí ké sí ọ. Ọba lọ́la òní ké sí ọ. Lọ́ọ̀tọ́ wọ́n yóò àwọ arákùnrin nì. Wéètì sí ó lọ́rẹ̀. Ṣùgbọ́n nǹkan èyí ọ ní pé ọ̀nì kẹ́ẹ̀ní lónìí, ọyọ̀ ní lọ́la. Ọba lọ́la òun lè yí ni. Òun lọ gbọ́dọ̀ mú ṣọ́ra rẹ, ọ gbọ́dọ̀ rẹra rẹ sílẹ̀. Kọ́ bá wọ́n fẹ́ gbàdúrà, gbàdúrà ni. Ẹ sọ ní kọ́ mọ́ gbàdúrà sí. Àwí kọ́ déédéé fẹ́ nìkan ni. Gbàdúrà kọ́ wájú Olúwa. Ṣùgbọ́n kó mọ̀ kàn ṣe nǹkan kan lópa rẹ̀, kọ́ kà á mú, kó mójú ọ̀ra lásán kó máa ó. Wíṣọ́ ni èyí náà yóò jẹ́ ọ̀nìyàn lọ́la bá. Inú àkóbá nínú èyí ni o. Ṣùgbọ́n kó bá gbàdúrà, kó rẹra rẹ sílẹ̀, kó farabalẹ̀, kó tẹ́tí sùmọ̀ràn. Bẹ́ẹ̀ pásọ̀ kan ti ké sí ọ lórí ọ̀rọ̀, wọ́n ti bá ọ sọ̀rọ̀, wọ́n dè wí ọ̀ wùṣe kò tí yóò rọ̀ ní èrí bá. Ẹ kó ronú jinlẹ̀, ẹ kó gbàdúrà wí kán gbọ́n rè nítẹ̀rẹ́. Ẹ wí ayé tẹ̀ lọ á, gbẹ̀lọ́jà kó kákà rẹ méjèèjì, kó wúlé, kó gbé sókè títí tí kìí pásọ̀ rẹ̀ mú gbọ̀n rè. Ó yẹ kó gbèsè kẹ̀mí Ọlọ́run kó darí. Mo jẹ́ méje èṣù, mo jẹ́ tì ọ́ ṣiṣẹ́. Mo jẹ́ Ẹ́sítérì kọ́ Ọlọ́run ti pèsè sílẹ̀ lọ́nà múrìn. Mo jẹ́ gba ipò rẹ̀. Nǹkan ní múrí mọ̀ mọ̀ léyìí ni o. Wí kété ọmọ Ọlọ́run kan bá jọ́bùnrin, èsì ń ràn kí ọmọ ọkùnrin Ọlọ́run kẹ́ẹ̀yọ̀ fẹ́. Ṣùgbọ́n òun kò ṣe pàtàkì ṣe gbàdúrà, kọ́nyàn mọ̀ yìí ká jẹ́ pàtó ni pé ọlọ́ni kan jẹ́ pé Ọlọ́run gbà pé kẹ́sọ̀ yà á ni. Ṣùgbọ́n èyí ṣe pé kọ́tẹ́ yà á nì kó a rò wípé wẹ̀ lárọ́pò. Àṣẹ̀yìnwá àṣẹ̀bọ̀, ọba yọ Fásítì o, ń lé kò láàfin o. Torí kàn bá mọ̀ lé, gẹ́gẹ́ bí agbaninúmọ̀ràn ọba ti sọ, ẹ̀kan bá mọ̀ lé ọbùnrin nì, ẹ̀kan bá mọ̀ rọ̀ ọ́ lóyè pẹ̀lú kété kó ṣe nì. Ṣùgbọ́n kẹ́ àṣẹ̀yìn da ààfin rú. Ọ̀sẹ̀ kọ́dẹ̀ tọ́ ni náà kí kété ọbùnrin kelúlu nìkan bá tẹ̀lé. A jẹ́ pé kété ran pátápátá lérè àdìtì asọ́kọrọ. Kẹ́ ẹ má bàa jẹ́ àpẹẹrẹ burúkú. Ẹ dákun lé Fásítì, ọ̀n lé dànù. Ṣọ́ra rẹ, Sister Fásítì òde òní. Ṣọ́ra rẹ, sister kọlẹ́wà, wẹ́ kọrin, wẹ́ fún fèrè, wẹ́ tẹ́ dùrù, kété ẹ̀bùn orin, ẹ̀bùn àsọtẹ́lẹ̀, kété ẹ̀ lí pé sínú ayé rẹ. Ṣùgbọ́n ronú sọ̀rọ̀ ìgbéyàwó o. Mọ̀ máa kókò rẹ ṣòfò o. Mo wí Mr. Right ti lójú ọ̀nà wéètì dé o. Wá ojú Ọlọ́run. Ọlọ́run bá èdè ti ké sí ọ. Pé ọmọ ọba ké sí ọ. Ọmọ ọba lébọ̀ ẹ sọ̀rọ̀. Mo mú ṣeré ká. Kọ́ni àwẹ̀ àwẹ̀rẹ̀ hàn. Wà mọ̀ wí iye brọ́dà bí èyí lítò sẹ́yìn. Kàn èmi gan-an. Ẹ wá, bẹ́ẹ̀ ti ráyè tí hàn o. Irú kí ọ̀yà bá Fásítì kó ṣe líjẹ̀ léyìí ni o. Ọ̀dọ̀ ni ẹ̀tẹ́. Wẹ́ atẹ́lítẹ̀ rẹ o. Lọ́mọ yẹn ni bá tètè gbàdúrà. Kó èyí kò bá fẹ́ ṣe. Kò bá fẹ́ ṣe kíá kó ṣe. Alẹ́ ọmọbìnrin ẹ̀pẹ́ iṣu o. Gba Ọlọ́run gbọ́. Wí ọjọ́ ọ̀la ni kò yóò ní. Ọtí ọmọ jọba lónìí. Ṣùgbọ́n ó di dandan ọjọ́ ọ̀la rẹ̀ á dáa. Torí pé ọmọ ọba ni, ọba náà ni dẹ̀. Kó bá ti dàtún bí ọmọ Ọlọ́run Olódùmarè ní ẹ̀sùn kọ́ Ọlọ́run yóò máa rà kẹ́yọ̀ máyé rẹ̀ dá. Òjó lórúkọ mi, ọmọ àbálábí tán. Onímọ̀yá wí ẹ kété hàn Sister Vashti, kẹ́ ṣùgbéraga lórí ọ̀rọ̀ ìgbéyàwó, kàn ronú padà, kàn rẹra rán sílẹ̀, gbogbo ẹ̀ lọ́rọ̀ ajákun gbé ọ sókè. Ire o.